Kónkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹ jẹ́ mọ́ kí gbogbo ọmọ Yorùbá pípa kú ọjọ́ méjì mẹ́ta tí bọ́ bá ti ń tóbi ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ẹni ẹkú àti làákìrẹ ẹni. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bóníṣòwò méjì bá fojú kanra wọn apò rere ajé, babaláwo méjì ló fojú kanra wọn àfèrùkẹ̀rẹ̀ yọ̀. Mú kí gbogbo ọmọ Yorùbá pé ẹ kú àdúrótì, ẹ kú ìbéèrè mi, ẹ kú ìnínisọ́kàn ìjákúnra, àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló wáyé látàrí pé mo sinmi díẹ̀, tó bá jẹ́ pẹ̀lú ìyànjú tí àwọn èèyàn gbà mí ni, odidi ọ̀sẹ̀ kan ló yẹ kí n máa fi sinmi. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ wípé ojú ò ní rí akàn kọ́ mọ́ pa, ojú ìra rẹwà kọ́ mọ́ kí, ojú ìrìnà aṣọ kọ́ mọ́ wòran, ojú eléré ò ní rí máikrófóònù kọ́ mọ́ ṣebi kọ́ gbà á kọ́ sọ̀rọ̀ díẹ̀. Lódidi ọ̀sẹ̀ kan yóò dàbí ẹni pé mò ń ṣàìsàn. Ìwọ̀nba bí ọjọ́ méjì mẹ́ta tá a fi láǹfààní àti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn lórí ayẹyẹ ọjọ́ ìbí ọ̀pẹ̀lú o, ọ̀pẹ̀lú o, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀pẹ̀lú o. Àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ èèyàn wá béèrè rèé o. Awíkonko ó ga o, ó dẹ̀ dùn wá gan. Mo ní kí ló dé? Ẹ nílé sọ̀tàn mọ́ àbí ìgbà tẹ́ ti dọ̀bálẹ̀ níwájú kábíyèsí tí bàbá dẹ̀ ti sọ wípé kájà yín ó mọ̀ padà síbi èébì ẹ̀ mọ́. Mo ní kí nìyẹn túmọ̀ sí? Ẹni yẹn túmọ̀ sí pé nǹkan tẹ̀ ń ṣe lọ ẹ̀ ní lè ṣe mọ́. Mo wá ní òkú ọ̀pápọ̀ mọ́ ìyàwó, òkú òrè tẹ́ ìyàwó òrè ṣọ́ọ̀ṣì, ìbọ̀wọ̀ fágbà ọ̀tọ̀, mọ́ bumi mọ́ ọ̀tọ̀. Lélẹ̀ tèmi àtẹ̀yìn jọ gbà wípé n ò bú bàbá mi Aláàfin Ọ̀wọ́ Adé rí. Àwọn kan wá sọ pé bó tiẹ̀ bú wọn rí, wọ́n ń lè bú àgbà. Òye tí òye wọn ni pé ìtàn là ń sọ. Ìdí tá a fi lè dá ìtàn tá à ń sọ dúró ọ̀pọ̀ gan o. Àkọ́kọ́ ń bẹ̀, torí òní kọ́, torí ẹ̀yìn ọ̀la wa ni. Sísá tá a sá fún, àìkákún, gbígbàgbé tá a gbàgbé ẹ̀, àìnáání ńlọ bá wa débi tá a dé yìí. Ká wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wú tàn bóde, tí wọ́n lé àwa kọ̀ọ̀kan náà lóró, táwa náà fi sọ wípé bọ́mọdé ọ̀bá mọ̀tàn mọ́, alọ́dọwọ́ ìyá òun, alọ́dọwọ́ bàbá òun. Tá a fi ké gbàjarè sáwọn tí wọ́n jẹ́ ìyá wa, ìyá ìyá wa, àwọn bàbá wa, bàbá bàbá wa. Bọ́rọ̀ bá ta kókó tó dí kókó, ọlẹ́ni títù ńbẹ̀yìn àgbàlẹ̀ ní ẹtù ní túmọ̀ nù gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlèdè, òòyà ní túnú obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́mọ́ tu ẹjẹ́ àtúntàn ilẹ̀. Mọ̀ wá ní bàbá bẹ̀rẹ̀ o, àti sinmi rẹ̀ yóò dogun o, torí pé ọ̀nì lèmi, ojú àmọ́ tìmí kí n tó gé nǹkan jẹ, bí n bá wá ṣèèṣì gé jẹ, ojú àmọ́ tìmí kí n tó pọ̀ kalẹ̀. Eléyìí ó jẹ́ awífúnni ó tó dání tí sàgbàjàkadì.
A rí láàrin àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀, àwọn dáadáa tí fògùn mọ́ dálá, tí wọ́n láwọn ti sinmi. Bí wọ́n bá sinmi, èmi ò sinmi. Ayé ọba àpè mí lálàsejù. N ò fọkàn sí pé kí gbogbo èèyàn fẹ́ràn mi, kódà kó jẹ́ èèyàn 10 péré. Òye tó yé mi ẹni pé báwa èèyàn tá a wà ní sáà yìí lákòókò yìí ọba mọ rírì àti mọ iyì nǹkan tí à ń ṣe lọ́wọ́, àwọn ìran kan ń bọ̀ lẹ́yìn tí wọ́n ó gbóṣùbà sàdánkátà pé àwọn èèyàn yìí náà gbìyànjú díẹ̀. Kí ni tí mo rò débẹ̀? Àwọn ìtàn tá a là ń sọ yìí, àwọn baba ńlá baba wa kan lọ sọ ọ́ lẹ̀ tó yẹ lákọọ́lẹ̀. Ìyá ńlá ìyá ya wa, baba ńlá baba wa kan ni wọ́n ń sọ látẹnudẹ́nu tá a fi rétí gbọ́ tí ò fi parẹ́ dòní. Gbogbo òwe tèmi àtẹ̀yìn ń mú lò lónìí, wọn táwọn èèyàn gbé Awíkonko gbọ́ Yorùbá, Awíkonko mọ̀wé, Awíkonko màkànlù èdè, sẹ́mi mọ bẹ̀rẹ̀ rẹ̀ ni? Ń báwọn èèyàn kan náà pilẹ̀ rẹ̀. Gbogbo òwe pátápátá ló nìtàn tó gbi ibẹ̀ ńkọ́ là ń lọ. Nbi tá à ń lọ ni wípé ẹja kan sáárá kágbóṣùbà káre láyé fáwọn àgbà tí wọ́n ṣẹ̀ wálẹ̀. Gbogbo ń tá a fi ṣàgbéjì ara tí yóò ṣàtọ́nà ìgbésí ayé wa láti ìsìn títí tá yóò fi lópin ni wọ́n ti fi lẹ̀. Àwa là ń tánù, àwa là ń gbẹ́lẹ̀ tá ń kì bọ̀bẹ̀. Ìkọ̀ọ̀kan nù wa ló wá ní rárá, a ṣàmúlò rẹ̀. Ẹnìkan ni yóò mọ gbórúkọ ìdílé lárugẹ, tó kọ ìdílé òfin mọ wu ẹbí tó kù jẹ́. Ìdí ni pé ó rọrùn fẹ́mi láti jẹ́ káwọn ọmọ mi ọmọ jókòó mi, kán má jókòó bàbá mi. Gbọ́n bá ti ń jókòó mi, orúkọ bàbá mi ti parẹ́, ńlá fi máa ń jẹ́ orúkọ òrandíran ńlẹ̀ káàrọ̀ òjìrè bí. Ńgbà táwọn èèyàn wá sọ bẹ́ẹ̀, mọ̀ wá ní òkú ọ̀pápọ̀ mọ́yàwó sẹ̀, òkú òrè tẹ́ ìyàwó ọgbà ilé ìjọsìn lọ. Mo ní bí wọ́n bá létí ọ̀rọ̀ dáadáa, àwọn èèyàn ní mo bú bàbá wa Aláàfin. Yàtọ̀ sí pé n ò bú wọn rí, mo wá ń sọ wípé n ò ní bú wọn, n ò tiẹ̀ wá tó bẹ́ẹ̀ láti bú wọn, torí wípé àpèrè yẹn jẹ́ àpèrè tó níyì pọ̀ lójú mi, àpèrè tí mo gbé gẹ̀gẹ̀. Àwọn ọmọ ìrankíran kan ni wọ́n jẹ́ ká fẹ́ fara gbún àpèrè wọn. Eléyìí ni mo lè rí sọ, ṣùgbọ́n lórí ìtàn sísọ, bárakú la sọ ewúrẹ́ ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ìtàn tá a jọ ń sọ lọ́tún lọ́sì ọjọ́ ń ṣàǹfààní fún wa ní. Èmi ń kẹ́kọ̀ọ́ nínú ilé táwọn èèyàn kan ń sọ, àwọn èèyàn kan náà rí kọ̀ọ̀kan nínú ilé tèmi ń sọ. Ilé tó wá dùn bẹ́ẹ̀ ni wípé bá a bá ràtàkò lórí àwọn ìtàn tá à ń sọ, ẹ já sọ ọ́. Bátakò bá wà látúnṣe ò fi wà. Bá mi kọ́ lọ́kọ ìtàn, bàbá mi kọ́ ló ṣe kínni, kọ́ ló bẹ̀rẹ̀ ilé ayé, kọ́ ló bẹ̀rẹ̀ ilé Ifẹ̀, kọ́ ló bẹ̀rẹ̀ Ọ̀yọ́. Ó túmọ̀ sí pé àwọn nǹkan kan ń bẹ nínú àwọn ìtàn, orúkọ orúkọ lórúkọ àdúgbò, bàbá pé kó kúnná dáadáa kò ní dá nínú ìtàn. Lára gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣàtúnṣe ẹ̀ nínú ìtàn ìran wa nù. Bàbá wa sọ eléyìí o wípé torí ẹ̀yìn ọ̀la ńlá ṣe gbọ́dọ̀ fìtàn sí sọ́ọ̀lẹ̀. Ṣé gbàgbé orò tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, irú orò bẹ́ẹ̀ ó parun ni. Lára àdí tá a fi gbọ́dọ̀ sọ̀tàn eléyìí. Lọ́kàn àwọn èèyàn kan, Awíkonko dójú sọ Ọ̀yọ́. Èmi wá láǹfààní àti sọ fún wa olùgbọ́ wípé kì í ṣe pé mo dójú sọ Ọ̀yọ́ o. Ìdí ni pé Ọ̀yọ́ ò lẹ́sẹ̀ mi lọ́rùn. Àlẹ́ àlékùá Ọ̀yọ́ lèmi gan alágan. Ṣùgbọ́n orí ọmọ ìtàn tó fẹ́ wọ́ ńlá fẹ́ mú tọ́. Ẹ wá rí níbi tábùkù rẹ̀ wà ní wípé Agán ni kò ṣeé dágbé, agán lọ̀rọ̀ lù kò ṣeé dágbé. Kágbá ní kágbá lọ́nba tó fi dún gbogbo alájọgbé lára ìdí tá a fi gbọ́dọ̀ sọ ìtàn wa nu. Bákan náà, ìdí tá a fi gbọ́dọ̀ sọ ìtàn tá à ń sọ yìí, ìdí tó fi dàbí ẹni wípé Ọ̀yọ́ ni a wà lórí ẹ̀ lọ́wọ́, kì í ṣe pé Ọ̀yọ́, ìtàn Ọ̀yọ́ nìkan la fẹ́ sọ, tàbí pé bọ́yá torí pé a kórìíra Ọ̀yọ́ tàbí pé a fẹ́ bọ́yọ́ jà la fi ń sọ̀tàn Ọ̀yọ́. Rárá o. Ọ̀kan gbòógì nínú ilẹ̀ Yorùbá, nínú ilẹ̀ káàárọ̀ òjíire nílùú Ọ̀yọ́ jẹ́ lélẹ̀, tó túmọ̀ sí pé oríṣiríṣi ìtàn tí ń jáde láti bẹ̀, láti règbèrègbè bẹ̀, látàyíká bẹ̀, látọ̀dọ̀ àwọn ọmọ tọ́jú ọmọ Ọ̀yọ́ ló pè wá sí àjọ tó nírònú, ló pè wá sí ìgbésẹ̀ kíákíá, ìgbésẹ̀ wípé wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ̀, ọlọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì pé, ọjọ́ ọkú ẹ ti pé, ò ń yẹ ni. Àwọn ọmọ Ọ̀yọ́ náà fẹ́ sọ wípé àbájọ ń tá a ṣe náà àti ìkọjá yìí, wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ̀ náà lọ̀rọ̀ yìí túmọ̀ sí fáwa náà kò rí bẹ́ẹ̀. Ǹdí ni pé mi ò bú Ọ̀yọ́. Lára àdí tí mo fi gbọ́ tí mo fi máa sọ̀tàn náà nu pípé àwọn kan nítorí pé mò ń pe Ọ̀yọ́ ní Fúlàní, àmì sọ pé mo Fúlàní làwọn tó wà lọ́yọ̀ọ́, àbí àwọn Fúlàní ti gba Ọ̀yọ́. Ìdí tá a ṣe gbọ́dọ̀ sọ náà nu, ń bò lọ̀yọ́ ṣe rò pọ̀ mẹ́yà míì, bó náà ṣe rò pọ̀ mọ́ Bàrìbá, bó lọ̀yọ́ ṣe rò pọ̀ mọ́ Tápà, bó ni wọ́n ṣe rò pọ̀ mọ́ Fúlàní. Ìdí tá a fi gbọ́dọ̀ yànnà náà nu. Bákan náà, lára ìdí tá a fi gbọ́dọ̀ sọ ìtàn wa àbí ìtàn Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì òní lórí ọ̀rọ̀ àkọ́kọ́, ibi tọ́yọ́ ti ń bọ̀ kí wọ́n tó dé Ọ̀yọ́ Empire, kí wọ́n tó wá dé Àgọ́dọ̀yọ́, kí wọ́n tó dé Àgọ́ Ọ̀já, kí Àgọ́ Ọ̀já ó tó di Àgọ́dọ̀yọ́, kágọ́dọ̀yọ́ tó di Ọ̀yọ́ Àtìbà, kọ́yọ́ Àtìbà ó tó dọ̀yọ́ Aláàfin. Ṣé ẹ mọ̀ pé orí ní dúró fágbọ̀n mú mi, wọ́n ní síwájú ijó, nǹkan kan ní satọ́kù fún nǹkan kan. Ẹ wá wò ó, bí nǹkan bá jẹ́ báyìí, tá a wá mú ìbẹ̀rẹ̀, tá a fọ àárín, tá a bọ́ sí parí, ó dàbí ìgbà téèyàn bá fẹ́ wo sinimá, ó wo sín kan níbẹ̀rẹ̀, ó wá fo sín bíi 12, ó wá lọ bọ́ sí last scene, ó wá ní n tó ṣẹlẹ̀ nínú fíìmù yẹn ó ti yé òun. Lélẹ̀ tó túmọ̀ sí pé béèyàn bá mísì sín ẹyọ kan, ìran kan, idán kan, ó ti fò ó, gbogbo ìtàn lè mọ́ ṣàì, ó lè ṣàì yé ọ, ó lè mọ́ yé ọ. Odidi ìtàn ó lè ti sọ nǹkan tó ṣe pàtàkì nínú ìtàn yẹn nù. Ìdí nu tí ń dá mi padà sáwọn ibì kan. Ìdí ni pé àwọn ìtàn kan wà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kì í sọ tàbí tí wọ́n yìí sọ̀rọ̀ débẹ̀, tó sì jẹ́ wípé ó wà nínú ète àti èròǹgbà àti ìpinnu mi láti ṣe àkọsílẹ̀ rẹ̀, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ lórí gbogbo ìtàn, pàápàá jùlọ lórí ìtàn Ọ̀yọ́. Afẹ́mọ́ bá a ṣe kún tá a fi dọ́rùn. Ọ̀tẹ̀ lọ́tẹ̀ Ọ̀yọ́ rì látilẹ̀ títí dòní, ọ̀tẹ̀ ni ìdààmú la fi pa wọn. Àwọn tọ́jọ́ ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n máa ń fọ̀tẹ̀ tẹ Ọ̀yọ́ rì. Ọ̀yọ́ tá a wá wà nísìnyí ń lọ dàbí ẹni pọ́ fẹ́ yàtọ̀ díẹ̀, kọ́lọ̀ ọjọ́ yàtọ̀ délẹ̀. Bàbá tí wá sọ̀rọ̀ yìí dé Àgọ́ Ọ̀já, a ti bẹ̀rẹ̀ ìtàn Àgọ́ Ọ̀já báyìí, a ti sọ, a ti ṣe apá kìíní àti apá kejì. Apá kẹta ni mo ní kẹ́ ẹ máa retí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ìdí ni pé mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni bí ọlọ́jà àti Àgọ́ Ọ̀já yóò ṣe dé adé lórí, torí pé ẹni tá a bá torí ẹ̀ padìẹ odidi tán ló yẹ kó jẹ. Àti pàápàá ẹni ìfà ọ̀tọ́ sí ní pé lára mù ibi ọ̀kánjú ẹni bá sùn sí láti ka tẹ́nítẹ́ní. Bí àpọ́n bá fẹ́ jẹun, ajá rẹ̀ ni ó pè sọ́dọ̀. Abuké ni yè kan arọ. Àwọn tó jẹ́ ọmọ àgọ́ gangan wọ́n lẹ́tọ̀ọ́ Sí adé nílẹ̀ wọn, bó tiẹ̀ jẹ́ pa máa fi léyìn dá wọn lọ́lá pé a fi mọ rírì wọn nìkan, àbá fi sẹ̀san gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn, àjálù tó ti ṣẹlẹ̀ sí wọn, ọ̀nà tá a gbà yàn wọ́n jẹ́, káwá pé ó da náà ẹ fi léyìí ṣe gbà mọ́ bínú kan dé wọn ládé. Ẹ̀já wà wò báyìí. Nígbà tí mo ṣe apá kejì ìtàn àgọ́ ọ̀já, mo wá ní ẹja padà díẹ̀ sórí àwọn ọba tó ti jẹ ní Ọ̀yọ́ Empire títí dé Ọ̀yọ́ ibi tá a wà yìí. Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ewì mo fi ṣàkọ́kọ́, ewì mo fi ṣèkejì, ewì náà ni mò ń dúró dè lọ́jọ́ pẹ́ mi báyìí. Mo wá wò wípé bókè ọ̀bá lọ bá Muhammad, Muhammad lè rè é bókè, àti pé bá a bá ń retí àyàngbẹ ajá, ọwọ́ ibi ò tí ì bá ní ni o. Mo pé ká ṣe lálàfi bọ̀, ewì ọgbà kókò, ṣùgbọ́n àkóónú ẹ̀ a máa yàtọ̀ sí ọ̀rọ̀ lásán. Kí wàá là á ṣe á ti á ṣe kẹnu ọmọdìlẹ̀ ní ti gúgúrú ní ti gúgúrú. Ìyẹn túmọ̀ sí pé bọ́wọ́ òsùn ẹnu tí òsùnú àwo ẹni tí ń jẹun gbọ́dọ̀ yó. Ẹ̀já máa ṣe lálàfi bọ̀ bàbá ṣe rí i. Ǹbá sọ wípé ká fò sí apá kẹrin àgọ́ ìtàn àgọ́ ọ̀já, ṣùgbọ́n kò ní dùn bẹ́ẹ̀, kò ní dáa bẹ́ẹ̀, àkọsílẹ̀ rẹ̀ ò ní dán mọ́rán. Bó bá jápá akẹ́kọ̀ọ́ iléèwé ńlá fẹ́ fi ìrìn àjò ìtàn ìràn lọ́wọ́, tá a wá gbé apá kẹta sápá kẹrin, apá kẹrin sápá kẹta, a ti da òpó ẹ̀kọ́ ẹ̀rú. Ìdínú tá a sì gbọ́dọ̀ ṣe é ní ṣísẹ̀ntẹ̀lé. Bó o ní ṣísẹ̀ntẹ̀lé, orí ọba àwo ńlá ti dákẹ́. Ìdí ni pé ìtàn àwọn ọba mẹ́ta kan ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ṣe pàtàkì nínú ìtàn ọba, nínú ìtàn Aláàfin. Ọba Òjìgí, ìtàn rẹ̀ ó ní kìmí. Àjàgbó, ìtàn rẹ̀ ní kìmí. Ẹ rí i pé Olúewu nìtàn tí mò ń sọ lọ́wọ́ nínú ìtàn àgọ́ ọ̀já. Ẹ wá wò ó, ń yàyà àbò ni Olúewu wà, torí pé orí Olúewu ní Ọ̀yọ́ Empire ló ti túká pátápátá, ní Ọ̀yọ́ Empire ti parẹ́. Òjìgí rèé, ọ̀nà rẹ̀ jìn gan. Orí ọba tá a dé tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni orí ọba àwòládé náà ọ̀rá ìgbónigbógí àti kúrò lórí ọ̀rọ̀ ǹpọ̀tọ̀, àti dórí ọba lókun, orí ọba lókun la dé. Tí n bá gbàgbé, a ti sọ̀rọ̀ nípa Abípá ń pé òun ló tún Ọ̀yọ́ lé kọ́ bí ẹ̀yìn 20 ọdún tí Ọ̀yọ́ lé tú ni wọ́n bí, òun ló padà tún Ọ̀yọ́ lé kọ́. A ti sọ̀rọ̀ pa ọba lókun pé àsìkò rẹ̀ làwọn ìbò Potogi, àwọn ìbò Yúróòpù, àákò rẹ̀ náà dé, àákò rẹ̀ ni wọ́n mú iyọ̀ dé, àákò rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní báwọn Ọ̀yọ́ ṣòwò láti orí kábíyèsí ọba lókun ni. Olúodò, ojú ogun ló kú sí, ojú ogun Nupe. Bákan náà ni Àjàgbó, ìtàn pọ̀ lórí Àjàgbó. Ìtàn méjì ṣe pàtàkì. Àkọ́kọ́ ni pé Àjàgbó ló bẹ̀rẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó fi kòkòrò gángan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ láti ìlú Ìwòyè ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́. Lẹ́yìn ẹ̀, àwọn nǹkan ìtàn kan tó ń bẹ tọrọ májàgbó. Kí ni ìtàn ọ̀hún? Orí Àjàgbó ni Adé sẹ́sẹ́ fún ti bẹ̀rẹ̀ tán fi ń pé ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládé kò ń la gbà fáláàfin. Àwọn òròlú wọn ládé ọ̀hún. Bí wọ́n ṣe gbadé ọ̀hún lóròlú, wọ́n ṣe gbà ń bẹ̀, ìtàn rẹ̀ ń bẹ́ ńlẹ̀. Àwọn ará òròlú ti kó, àwọn ará òròlú ti kó jáde. Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan gbà kan pé àwọn Ìgbòho máa ń kira wọn bẹ́ẹ̀ pé ládé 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 Aláàfin ọ̀ládé, adé aládé kún la gbà fáláàfin. Ńbò ládé sẹ́sẹ́ fún yìí ti wá? Ilé Ifẹ̀ ló ti wá. Ọbàtálá ló ní. Ìdí ni pé ẹni tó tẹ fún Òròlú dó, ọmọ Ọbàtálá ni. Ẹni tó tẹ̀lú Ìpẹ̀tùmọdù dó, Ọbàtálá ni. Àwọn ìtàn ó ṣe pàtàkì pọ̀. Ẹ rí i pé a gbọ́dọ̀ fò ó. Tá a bá fò ó, bó o lá ṣe mọ ìpìlẹ̀ adé Aláàfin? Aláàfin ò ládé tẹ́lẹ̀. Ọ̀rànmíyàn ọ̀gbádé kúrò nífẹ̀ẹ́. Oríkì ń ká sọ wípé àwọn Ọ̀yọ́ tàbí àwọn tí wọ́n ń kọ̀tàn Ọ̀yọ́, ká ní wọ́n rántí èrú yẹn, wọ́n ti yọ kúrò nínú oríkì wọn tipẹ́tipẹ́. Tán bá ti yọ kúrò lọ́gọ́rùn ọdún sẹ́yìn, àní débá. Tá a bá débá, àní sọ nípa ẹ̀. Wọ́n lè fẹ́ gbìyànjú láti yọ lọ́la tán bá ti rí i pé kò fẹ́ fọ́ àwọn. Ìdínú tá a fi gbọ́dọ̀ fi ẹsẹ̀ gbogbo ìtàn wa múlẹ̀. Òròlú làwọn ládé. Wọ́n dẹ̀ nítàn tó gbé lẹ́sẹ̀ bí wọ́n ṣe gba dé sẹ́sẹ́ fún lọ́wọ́ wọn. Orí Àjàgbó ló ti bẹ̀rẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan yẹn ó ṣe pàtàkì pọ̀, kò séléyìí tá a gbọ́dọ̀ sọnù. Lẹ́yìn Àjàgbó, òun náà ni Ọ̀dárànwú, Aláàfin Ọ̀dárànwú náà ni ó jẹ. Kò pẹ́ lórí oyè, àwọn Ọ̀yọ́mèsì wọ́n yọ. Ìdí ni pé láyé ìgbà kan Ọ̀yọ́mèsì gan ní jẹ́ Ọ̀yọ́. Ọba tán bá fẹ́ kó dúró ní dúró. Ìdí ni pé àwọn Ọ̀yọ́mèsì Báṣọ̀run ló lórí wọn. Ẹ gbọ́ rí pé Báṣọ̀run lágbára ju Aláàfin lọ tẹ́ẹ̀tẹ́lẹ̀ ni. Báṣọ̀run ló lórí Ọ̀yọ́mèsì títí dòní. Agbára Báṣọ̀run pọ̀ nínú àwọn ìjòyè, nínú àwọn Ọ̀yọ́mèsì, láàrin àwọn Ọ̀yọ́mèsì. Bákan náà, Aláàfin Kànràn nínú ọ̀tẹ̀ ni wọ́n ti gbẹ̀mí ẹ̀. Ọbádùn gbẹ̀mí láyé ìgbà náà, wọ́n á ní ó sígbà wàwò, kò gbọ́dọ̀ má sí. Eléyìí túmọ̀ sí pé kó gbẹ̀mí ara ẹ̀, kò gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Bákan náà, Aláàfin Jáyìn ó kù dẹ̀dẹ̀ kágbéwì dákẹ̀sán. Ọba Jáyìn tẹrígbà sọ, ó ní òwe kan ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ kan ní. Bákan náà, Ọ̀ṣíàgò lára Aláàfin ni. Ọba Jáyìn lẹ́yìn ẹ̀ ní Ayíbí. Lásìkò tiẹ̀ náà kò sábà sí àsìkò Aláàfin tí kò sí ogun o. Lẹ́yìn ẹ̀ ní Ọ̀ṣíàgò tó jẹ́ wípé ìjà àkọsílẹ̀ tán jẹ́ kó yé wa wípé ìjà àwọn àrẹ̀mọ ẹ̀ méjì ló ṣokùnfà ikú ẹ̀. Ikú ilé ló pa Aláàfin Ọ̀ṣíàgò. Aláàfin Òjìgí ó ní Aláàfin tí mo sọ lẹ́ẹ̀kan wípé ìtàn ń bẹ lórí ẹ̀. Kí ni ìtàn tí ń bẹ lórí ẹ̀? Ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Lágbára Ọlọ́run, màá sọ ìtàn Aláàfin Òjìgí, màá sọ ìtàn tọrọ mọ́. Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin Tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Adájọ́ mọ́tàṣe asọ̀rọ̀mọ́yẹ̀ tó bá sọnù, ẹjẹ́ á gbìyànjú láti wá. Mo wí lẹ́ẹ̀kan, mo ní a sọ̀rọ̀ nípa Aláàfin Òjìgì. Aláàfin yìí, àtúnfẹ́ sọ̀tàn ìwọ́nú ìtàn Àfọ̀njá. Bó ló ṣe lọ, ó ní pé àwọn Nupe, ìyẹn àwọn Tápà, ṣe mọ̀ pé wọn ò fi gbogbo ara jìnnà sí Ìlọrin.
Wọn ò fi gbogbo ara jìnnà sọ́yọ́ lé, ṣùgbọ́n àwọn ni wọ́n ń wọlé Yorùbá, pàápàá jùlọ ilẹ̀ Ìgbómìnà. Bọ́n ṣe ń wọlé Ìgbómìnà ni wọ́n ń kó àwọn Ìgbómìnà lẹ́rú. Wọ́n ti wá sọ Ìgbómìnà di ifá àjẹǹjẹtúnjẹ, tó jẹ́ pé àwọn nìkan náà ni wọ́n dojúkọ, tàbí ká sọ wípé ìkan nínú ìlú tí wọ́n dojúkọ. Bóyá ìtàn ò ṣàfi àkọsílẹ̀ rẹ̀, torí pé Nupe ò kì í ṣe ibi tó wà lọ́kàn wa láti sọ̀tàn ẹ̀, àwọn ò kì í ṣe Nupe. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó pa wá pọ̀ tí wọ́n fi rò pọ̀ mọ́ wa ní nǹkan tá a gbọ́dọ̀ mẹ́nubà. Àwọn Nupe wọ́n máa ń kógun jà Gómìnà. Aláàfin Òjìgí ló wá wò wípé lára ilẹ̀ Yorùbá ni wọ́n ń kógun jà, ni wọ́n ń kó lẹ́rú, bí ìgbà téèyàn ń kọ́ máa di ẹ̀ta yìí. Ó wá wò pé kí lòun ó ṣe. Gbogbo ìgbà náà agbára ò tíì sí ní Ìlọrin o, agbára ò tíì dé Ìlọrin rárá, agbára ò tíì sí Ìlọrin. Aláàfin Òjìgí ló wá gbógun ti, ó gbógun tàwọn Nupe, torí wípé lọ́kàn ẹ̀ ó fẹ́ liberate àwọn Ìgbómìnà, ẹ̀já ló bẹ́ẹ̀. Ó fẹ́ jẹ́ kójú àwọn Ìgbómìnà ọ̀là sáwọn tí àti pàápàá kí wọ́n dira wọn lóṣùṣù ọwọ̀, kí wọ́n dira wọn lógun. Aláàfin Òjìgí kógun lọ báwọn Nupe, ó gbà wọn Ìgbómìnà lẹ̀. Nàtàláàfin Òjìgí gbà wọn Ìgbómìnà lẹ̀, ó wá wò ó pé kí lòun ó ṣe. Sẹ́mọ̀ pa máa sọ wípé bàbá dáṣọ fọ́lẹ̀ ṣe là á paláró, bàbá la ọ̀lẹ́ níjà ṣe là á sìn délé, bàbá sìn délé àwọn tó nà nísìn tún lè lọ dá lọ́nà kí wọ́n tún padà lù ú. Lóòótọ́ la gba àwọn èèyàn yìí lọ́wọ́ àwọn karambani, bó o ní eégún ò tún ṣe ní sẹ́ńbẹ̀ mọ́. Wọ́n wá wò pé Ìlọrin nínú pé ń gbà kọjá láti lọ kó Ìgbómìnà. Ó dà, ẹjẹ́ awájẹ́lẹ̀ kan ká fi síbí níbi tí wọ́n ti mú Ládẹrin nu. Ìwọ̀n pé a máa ń sọ wípé Ládẹrin ló tẹ Ìlọrin dó. Lóòótọ́ ni Ládẹrin bá àyàn ń bẹ̀. Ó bá Òjó oníṣekúṣe àtẹnìkan tí n bá rántí kí n tó sọ̀rọ̀ mi tán, Ládẹrin bá ń bẹ̀. So ìtàn Òjó oníṣekúṣe, ìlú tó tẹ̀dó sì wà lọ́nà Ọ̀fà tábà kúrò nílọrin. Wọ́n sọ̀tàn yẹn fún mi, mo béèrè pé kí nìdí tán fi ń pe Òjó ní oníṣekúṣe. Mo tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó bá jẹ́ ìran Òjó oníṣekúṣe lónìí o. Ìdí tán fi ń pe Òjó oníṣekúṣe ní oníṣekúṣe ni pé ìmọ̀ ń bá àwọn ọmọ ẹ̀ lò pọ̀. Mo ti tọrọ àforíjì o. Àrọ́pọ̀lọpọ̀ ọkùnrin tí mo ń bá àwọn ọmọ ẹ̀ dàpọ̀ nísìnyí o, tí gbogbo á sì kà sí nǹkan èèwọ̀, nǹkan àìgbọ́dọ̀ má ṣe tí ó yẹ kẹ́dà ó máa ṣe. Ṣùgbọ́n túmọ̀ orúkọ òun ló jẹ́ kí n ìdí tó ìtìjú ló mú Òjó oníṣekúṣe kúrò nílọrin. Kì í ṣe pé bóyá ẹnìkan kan lè. Ìdí ni pé lára àwọn tí wọ́n jọ tẹ̀ lọ tán jọ tẹ̀ lọrin dóńgbà náà, lára ìgbẹ́ nìkan máa ń wá láti Kìrun, láti Ìlá, Ìlá tàbí Kìrun nínú wọn gbà náà. Mo ti ṣètàn Ìlọrin sẹ́yìn. Ńgbà tí wọ́n wá fi Ládẹrin sí ajẹ́lẹ̀ nílọrin, ìdí ni pé Aláàfin Òjìgí ó wà nínú àwọn Aláàfin tó gbé ètò ìṣàkóso kalẹ̀, bí wọ́n ṣe ń ṣàkóso ìlú, ó gbé kalẹ̀ lásìkò ìjọba rẹ̀. Aláàfin Àjàgbó òun ló fìdí ìjọba tó fẹ́ jọ ti ìjọba ológun, tó fẹ́ jọ ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ìsìn kalẹ̀ ńgbà náà. Ṣé mọ̀ pé òun ló kọ́kọ́ yan n tá lè pè ní Chief of Army Staff nígbà náà. Now, lẹ́yìn tí wọ́n yan Ládẹrin gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀, lẹ́yìn Ládẹrin lọ́kàn Pàṣìn tó jẹ́ ọmọ rẹ̀, lẹ́yìn Pàṣìn lọ́kàn Alùgbìn tí wọ́n máa ń pè ní Alùgbìn fòòsà, Alùgbìn fòòsà, Alùgbìn fòòsà. Alùgbìn ní bàbá Àfọ̀njá tó padà jàre Ọ̀nà Kakanfò.
Lélẹ̀ tó túmọ̀ sí pé Ọ̀yọ́ ní ń ṣàkóso Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọ pé Ládẹrin Ọ̀yọ́ lòun náà ti wá, oko ló wá dá ń bẹ̀, ọdẹ ló wá ṣe ń bẹ̀ nínú igbó erin. Ẹjá lọ sọ́dọ̀ Ládẹrin kárè ìpọ́n àdá wa lórí ìpọ́nrin Ládẹrin níbi tán ti mú Ìlọrin jáde nù. Níbi ẹjá lọ àdá wa lọ́dọ̀ Ládẹrin níbi tán ti mú Ìlọrin jáde nù, ibẹ̀ ńkọ́ là ń lọ. Ìtàn Ọ̀yọ́ là ń sọ, ọ̀rọ̀ Ọ̀yọ́ là ń sọ lọ́wọ́. Òjìgì ń ló fìdí ìjọba kalẹ̀ ńbẹ̀ kó tó wá kan Àfọ̀njá. Òjìgì kọ́ ló fi Àfọ̀njá jẹ o. Ẹ mọ̀ pé oríṣiríṣi sáà ti wá kí Ládẹrin ó tó bí Pàṣìn, kí Pàṣìn ó tó dàgbà, kí Pàṣìn ó tó bí Alùgbìn, kálùgbìn ó tó dàgbà, kálùgbìn ó tó wá bí Àfọ̀njá. Lóòótọ́ baálẹ̀ ní Ládẹrin gbà náà náà fi jẹ, ṣùgbọ́n Ọ̀yọ́ lágbára lórí Ìlọrin nígbà náà. Ká má fọ̀rọ̀ gùn bẹ́ẹ̀. Látòrí Àfọ̀njá ní Ìlọrin ti ń bọ́ kù lọ́wọ́ ìran Yorùbá. Ní kékeré ní kúkúrú kí n tó máa lọ ní pé gbogbo amọ̀rìn àjò Àfọ̀njá kò ní àwí tó ń wí asán mọ́. Bó ṣe rè bẹ Álímì kọ́ mọ́ bọ̀ nílọrin, gbélé yìí ò ṣe dé. Bí Àfọ̀njá bó ṣe ń kó àwọn ẹrú sínú sọ́jà, sínú sọ́jà ọ̀ sínú sọ́jà, sínú àwọn ọmọ ogun ẹ̀, àwọn ẹrú ní ń kó sínú ẹ̀ o. Àwọn ẹrú ọ̀ndẹ̀ rí wọn yìí ṣe Yorùbá nìkan, wọ́n jẹ́ oríṣiríṣi ìlú. Ibi tán bá ti lọ jagun, tán bá ti kẹ́rú dé, tán ti kẹ́rú dé, iná ń kó dà sínú. Tán bá kó Boko Haram sínú sọ́jà orílẹ̀-èdè nìsín, kì í ṣe pọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Àwọn alátakò náà ni wọ́n máa ń kó sínú ológun. Ó pín sọ́nà méjì. Àwọn alátakò ọ̀hún bọ́ yá jagunjagun wọn tí wọ́n rí mú àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n kàn kó lójú ogun, àwọn náà ni wọ́n fi rúgun. Ìdí ni pé oúnjẹ tá à ń fẹ́rú kì í ṣe kó lè sanra o tàbí kó lè dán láwọ̀, kó kàn mọ́ bàa kú náà ni. Torí wọn ti ìgbàgbọ́ wa ni pé ìyà náà ni ó padà pẹ̀sìn. Ìtumọ̀ eléyìí ò ní wípé bá a bá kẹ́rú lójú ogun, tá a wá fẹ́ jagun míì, tá a wá ti ẹrú só, tá a kọ́kọ́ ti ẹrú wájú, mọ́ bá kọ́kọ́ kú, eléyìí ń da ju pé kọ́mọ gangan kú tàbí kó lórí ogun gangan kú lọ. Lára àwọn nǹkan tó ṣàkóbá fún Àfọ̀njánù nílọrin lọ́pọ̀lọpọ̀ gbà ìnìran Yorùbá ọba wa gba Ìlọrin padà, ṣùgbọ́n ọ̀tẹ̀ láti inú ilé ní ó jẹ́ kí wọ́n lè rí Ìlọrin gbà padà. Àkọ́kọ́ ò ní wípé lẹ́yìn tí wọ́n bi Àfọ̀njá wó, Abdulsalami Shita àtàwọn ọmọ ogun wọn, lẹ́yìn tán bi Àfọ̀njá wó ni wọ́n wá kọjú ìjà sí Ọ̀yọ́ gangan sàn-sàn. Sẹ́wọ̀n pa Ààrẹ Ọ̀nà Kakanfò làfọ̀njá, Ìlọrin tó wà tó ń tọmọ ogun ni Fúlàní ti wá ṣẹ́gun Àfọ̀njá ọ̀hún. Ńgbà tí wọ́n bá ti fi ṣekú po níbodè, ẹ̀hàn pé bodè ó sì lẹ̀ ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kógun ja Ọ̀yọ́ tààràtààrà. Wọ́n bá lé Ọ̀yọ́ kú, Ọ̀yọ́ padà dé, Ọ̀yọ́ ò túnra mú pé àtúnra mú nìjẹ́ ẹkùn. Lẹ́yìn Àfọ̀njá òun náà ni wọ́n wá fi Baálé Ògbómọ̀ṣọ́ Tóyè jẹ, wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tóyè jẹ́ ń kó ọmọ ogun jọ láti kojú Ìlọrin. Ìdí ni pé lọ́kàn Tóyè jẹ àti lọ́kàn Ọ̀yọ́, báwọn bá kógun jọ sítòsí Ìlọrin, yóò rọrùn láti kọlù Ìlọrin lójijì. Tẹ́ bá wọ̀rọ̀ Russia, Ukraine, wọ́n fẹ́ dá NATO lẹ̀, wọ́n join NATO, wọ́n darapọ̀ mọ́ NATO, wọ́n ò darapọ̀ mọ́ NATO, ló bí Russia nínú. Ibikíbi tí NATO bá ti wà, wọ́n máa ń kọ́ bùdó ogun síbẹ̀. Russia ò fẹ́ jẹ́ kí bùdó ogun wà nítòsí ìlú àwọn. Bọ́n ṣe ń bá a ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń ṣe Òun náà ni àwọn ará Ìlọrin ń gbọ́. Ẹ̀já wa wò báyìí, ẹ̀já wò báyìí torí àkókò wa. Òun ni wípé Tóyè jẹ́ tó jẹ́ baálé Ògbómọ̀ṣọ́, ṣé ẹ mọ̀ pé òun ni wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Àfọ̀njá. Lẹ́yìn ẹ̀ ńgbé tó ti wá ń kọ́ ọmọ ogun jọ ní Ògèlè, Ògèlè náà ń pè bẹ́ẹ̀ ń ńgbẹ̀ náà ti ń kọ́ ọmọ ogun jọ, ń pé àwọn yọ sí Ìlọrin lójijì lójijì làwọn kàn wọ́n làwọn. Ta ló dojú wàhálà wọn? Ta ló dojú ẹ̀ dé? Ta ló gùn yẹ́bò ogun adìẹ tá a fi rí ìpàdé ńlá gùn? Gbogbo ìgbà tọ́yọ̀ ń múra láti gba Ìlọrin ni mo láǹfààní àti sọ fún olùgbọ́ pé gbogbo ìgbà náà ni Ọ̀yọ́ ní agbára láti gba Ìlọrin padà ńgbà náà, ṣùgbọ́n ọ̀tá alé tí sílẹ̀kùn fún tòde ńlọ́fàá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ kó tó di pé Ìlọrin di emirate pátápátá ní 1823 kan tó di emirate lẹ́yìn ikú Àfọ̀njá láyà lọ́kọ̀. Abdulsalami àti ọkùnrin kan tí wọ́n ń pè ní Bàkó, eléyìí ń wá láti ìdílé Sẹ́ríkí Gàmbàrí nílọrin. Lẹ́yìn ikú Álímì, ṣé wàá Álímì kú lẹ́yìn ọdún 4 tí Àfọ̀njá kú, wọ́n nílò ẹlòmíì tí ó jẹ olórí àwọn ìmáàmù. Wọ́n ti ń jẹ chief imam tipẹ́. Abdulsalami àti Bàkó yẹn ni wọ́n jọ díje. Ẹ̀ ń bá léèyàn tó pọ̀ lẹ́yìn ni máa ń wọlé ìbò pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó pọ̀, àwọn bíi Sọlá Gbẹrú àtàwọn ọmọ Yorùbá tó pọ̀ bíi àwọn Àtìbà, bíi Olúyọ̀lé. Abdulsalami róyè jẹ. Ńgbà tá Abdulsalami joyè tí wọ́n di emirate ní 1823, nígbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú láti fi ẹsẹ̀ ìjọba wọn múlẹ̀, kí káwọn kàn máa gbàlú kiri. Ìlú wa ni wọ́n rí gẹ́gẹ́ bí ìdènà, òun náà ni Ọ̀yọ́. Ní ìgbélú tá a bá ti ń kógun jà, tá a rí àwọn èèyàn bẹ̀ kó ń jọ jẹ̀tẹ́, yóò mọ̀ sí wá bí ká lọ kógun jà wọ́n náà ni. Àkọ́kọ́ fi wọ́n lẹ̀ díẹ̀, kan bímọ díẹ̀ sí, kan pọ̀ díẹ̀ sí, àtún lọ, àtún kó wọn, àtún fa àwọn kan lẹ̀, káwọn eléyìí ó tún yé bí adìẹ kan tún pamọ́ ká tó wá kó wọn lábọ̀dún. Gẹ́gẹ́ mo sọ mu ni ta lógún yẹ́bò ogun Ọ̀yọ́ tí ò fi hàn Ọ̀yọ́ náà ni ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀. Ibi àwọn ibi tí Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣù sí wà nù. Àwọn Àtìbà ni wọ́n tan Olúewu àti ìdíbẹ̀. Àwọn ni wọ́n tàn pé kó gbógun sí Ìlọrin. Àwọn náà ni wọ́n rí báwọn Abdulsalami pé Olúewu ń gbógun bọ̀. Á sọ̀rọ̀ débẹ̀ gbogbo bọ́n ṣe jagun, àwọn ogun tán jà, bí Olúewu ṣe kú sójú ìjà, bẹ́lẹ́dùwé ṣe kú sójú ìjà, bọ́mọ Olúewu ṣe kú sójú ìjà, bọ́mọ Elédùwé ṣe kú sójú ìjà, gbogbo ẹ̀ la sọ. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ ìbí mi ń bọ̀ lọ́nà. Òjò ní gbàárò mi lágbára Ọlọ́run, lélẹ̀ tó túmọ̀ sí pé mò ń retí yín o. Bákan náà ẹ jẹ́ máa sọ wípé ó ń bọ̀ ń bọ̀ láti ẹjọ́ yìí, kò sí ní ti dé kọjá ogun. Ajagunta ajagunta mi ó máa jáde bọ́ sójú ìwòran yín lọ́jọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kẹfà ọdún tá a wà yìí. Ọjọ́ 13 náà ni lágbára Ọlọ́run ló máa jáde. Ọjọ́ Ẹtì tí ń bọ̀ yìí náà ló máa jáde. Kẹjọ kẹ bá ń wò ó. Wọ́n gbàgbé Àbẹ̀ní Èṣù òun wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa bá ń wò ó. Fún tayẹyẹ ọjọ́ bí ẹ̀yin tẹ́ bá sì fẹ́ raṣọ, aṣọ wa ń bẹ ńlẹ̀. Ọ̀pá 4 fọkùnrin àti fìlà 10,000 naira. Ọ̀pá 6 fóbìnrin àti gèlè 18,000 naira. Kínìdí tí mo fi dárúkọ ọ̀pá 6 tí n fi dárúkọ ọ̀pá 4 mọ́?
Wọ́n jẹ́ kó yé mi pé obìnrin tó bá lu ọ̀pá mẹ́rin kò ní lè rán ìró àti bùbá o. Oríṣiríṣi style àwọn obìnrin kúkú rán nìsín. Ọ̀pá mẹ́rin àti gèlè ₦15,000, ọ̀pá mẹ́fà àti gèlè ₦18,000 lágbára Ọlọ́run. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ polówó ọjà, àwọn èèyàn ti ń fìfẹ́ hàn, àwọn èèyàn ti ń fìfẹ́ hàn láti polówó ọjà nínú program wa, láti kí ọmọ ọlọ́jọ́ òbí nínú program wa. Ayé ń bẹ o. Odidi péèjì ₦200,000, ìlàjì péèjì ₦100,000, ìdá kan nínú ìdá mẹ́rin, ìkó kan nínú ìdá mẹ́rin ₦50,000. Bó bá wù yín, ẹ fẹ́ nàwọ́ sí ọmọ ọlọ́jọ́ òbí. Ìyá ìyá mi ni mò ń sọ̀rọ̀ kan, a ní ojú tí ń pọ́n òun kò pé kóun ó gbé lanká kóun ó máa wá ìgbín kiri. A ní ọ̀rọ̀ òun, ọ̀rọ̀ tó ní kò pọ̀ débi kóun ó rí gbìn lójú ọ̀nà kóun ó mọ̀ yìí. Ó túmọ̀ sí pé ara ò lè dá àrà dá àfi tára bá fẹ́ dáràn lókù. A nílò ara wa, mo nílò yín. Ntẹ́ tẹ́yìn fi nílò mi ò tó nǹkan, ṣùgbọ́n mi nílò yín. Ìdí ni pé kò sí nǹkan tẹ́mi lè ṣe tẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún èèyàn ò lè ṣe, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tẹ́yìn lè ṣe tẹ́lòmíì ò lè ṣe. Tẹ́ bá fẹ́ náwó sí mi fún ta iye ọjọ́ òbí mi, ọ̀tọ̀ làká nọ́mbà tá à ń gbowó aṣọ sí o. Ṣé hàn pé ètò lọ́mọ yẹn gan, ọ̀tọ̀ làká nọ́mbà tó jẹ́ tèmi tẹ́ lè fi owó àfẹ́ polówó, àfẹ́ gbọ́n ní nǹkan fàyẹyẹ ọjọ́ òbí, eléyìí wà ńlẹ̀. Access Bank ní ilé tẹ́ lè fi polówó, tẹ́ lè fi fún mi lẹ́bùn. Polaris Bank náà ní taṣọ wà. Polaris Bank yẹn, àbí kẹ́ ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ má pè mí, ẹ message mi lórí WhatsApp kí n ẹ bèrè account number, màá send ẹ sí. Àwọn èèyàn kan dẹ̀ wà tó jẹ́ pé a fẹ́ gbàsọ fún. Àdìdì gbé gbogbo àdìdì gbé ọ̀pọ̀lọpọ̀ aṣọ lọ sí Ìbàdàn lánàá. Àwọn èèyàn láti Ìjẹ̀bú, láti Ṣàgámù, Ìkòròdú, Abẹ́òkúta, Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lápè tí wọn ò pì kọ́. Tá a wá dúró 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 Ìbàdàn. Àwọn tó pì kọ́, ẹlòmíràn sọ pọ́nà ń jìn. Tá a máa rí èèyàn fún, a lè fi ilé, a lè fi nǹkan kan fún èèyàn o, ju pé ojú àwùlàwò fi gbọ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá fẹ́ raṣọ, kí wọ́n rí i pé ẹnìkan bẹ́ẹ̀ ńlẹ̀ tí yóò bá wọn gbà á, tí nọ́mbà ẹ̀ ó sì máa lọ. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Ẹ má gbàgbé, ẹ wá bá ń raṣọ o, aṣọ wa ń bẹ ńlẹ̀ o. Bákan náà, Ajagunta bó bá ti jáde, ẹ bá wò ó. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV official. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ fẹ́ raṣọ, ẹ fẹ́ polówó, ẹ fẹ́ kí mi fún tayẹyẹ ọjọ́ òbí, kíkí kọ́ kíkí pé Mr. Awikonko ẹ̀ ńlẹ́kọ́ o, kíkí sínú prógráàmù, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà káàárọ̀ òjìrè ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrè ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ rèé o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́.
Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o. Àwíkòkò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yan, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.